Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ kó òun lè bú, kó bú mi, kó bú family mi. Ṣé bí nǹkan tóun ń ṣe náà nìyẹn? So òun náà la fi bú, la fi sọ̀rọ̀ sí. Ṣó ti yé yín? But irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò mọ́ èmi lára ni. Ṣé ti gbọ́? Ẹ̀yẹn máa worry nípa ẹ̀, ó lè bú mi, ó lè bú family mi. Ṣé ọ̀hún ti bú, ọ̀hún ti ṣépè fọmọ mi lórí ìkànnì orí ni? Ṣé rí kí n sọ̀rọ̀ ni? Ẹ̀hẹ́n, ṣó ti yé yín? Ẹ̀yẹn má worry ní tiyín. Ṣó ti yé yín? Fúnra ara oníkọ́ ẹ̀ ló máa fẹnu ra ẹ̀ pé kú. Orí ìkànnì la máa wà, ó sì máa gbàgbé. Òun la ṣe ń wò. Ṣó ti yé yín? Kò sí nǹkan kan tó kò sí ní tó pẹ́ títí àfọlọ́ Ọlọ́run. Ṣèbí òun náà lọ ní pé mo ṣe ń wá ibi tí wọ́n ní kámẹ́rà ti ṣí mọ́ lójú, ó wà ní ọwọ́ wa ń bì náà. Tó ní kámẹ́rà ti ṣí mọ́ lójú, tó dọ́gbọ́n lu mú ẹ̀gbẹ́ kan báyìí, ó wà lọ́wọ́ wa ń bí. Díẹ̀díẹ̀ ni ẹ máa ń pé kinní kan kinní kan, ẹ má ẹ̀ka wa ìka, èèyàn ṣèkà fún ẹ, ìwọ náà wàá fẹ́ ṣèkà, ìka ti di méjì. Díẹ̀díẹ̀ ni. Ṣó ti yé? Ṣó ti yé? Ẹ̀hẹ́n. So ẹ má ẹ̀ka ṣe. Ok, lẹ́gbàá play Ìyá Àjàrà Bùkà. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká ṣe rí irú yẹn. Èmi ò fẹ́. Èmi ò fẹ́ ká máa, mo fẹ́ ká máa ṣe bíi ká àwọn èèyàn á lè fi wòye pé ìyàtọ̀ wà nínú kékeré ni, ìyàtọ̀ wà láàrin wa. Yes, Sulaimon Ẹtì. So ìyàtọ̀ wà nínú pé kéèké wá kó wá sọ wípé o máa ṣe báyìí. No, ẹ má ìka wá ṣe bẹ́ẹ̀. Ẹ má ìka wá ṣe kíni, ẹ má ìka wá ṣe bẹ́ẹ̀. Èmi mọ, mo mọ game wọn. Mo mọ kíni, mo mọ game wọn. Ọ̀wọ́n ẹni tí ò bá ti lè búyàn láyọ̀dà láyọ̀dà, jẹ́ kí n wo láyọ̀. Ibẹ̀ náà mo ti máa rí Ìyá Àjàrà Bùkà, Ìyá Àjàrà Bùkà. Àwa mọ̀ wọn dáadáa. Ẹ má worry, ẹ̀yin ẹ má worry. Ìgbẹ̀yìn ká bíi báwo? Ìgbẹ̀yìn ká yẹn, ìyẹn arébípa nìyẹn náà. Arébípa burúkú òun ni ìgbẹ̀yìn ká yẹn náà. Ẹni tó ẹni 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 tí ẹni ẹni tí ó ń wá nǹkan tó máa jẹ, tó ń ké nítorí. Ẹ máa gbọ́.
Orí má ṣe mí níyà òṣì. Abaniláyé jẹ́. Kó má ṣe yọ ní bàbá òṣì. Abaniláyé jẹ́. Ìyá adára búkà ìyá òṣì. Bàbá rédèrèdè bàbá àdánù. Orí má ṣe mí níyà òṣì. Abaniláyé jẹ́.
Ọlọ́mọ jẹ́ ń bọ́mọ mi lójú jẹ́ irú kí lélẹ̀.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Kó má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́. Ìyá adára búkà ìyá òfò.
Ìyá òṣì.
Bàbá rédèrèdè bàbá àdánù.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Ẹni ò nílùú ẹni.
Ẹni ò nírú ẹni. Àjẹkù ìyà ni ó jẹ ẹni tí ò nírú ẹni tó lọ dènà débi. Àjẹkù ìyà ni ó jẹ.
Ẹni ò nírú ẹni.
Ẹni ò nírú ẹni.
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ iyì ẹni.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Láṣọ mi lórí ìkọ́.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Láṣọ mi lórí ìkọ́.
Kí ni a ṣe?
Abaṣọ ẹlòmíràn jẹ́.
Adúní Òkìkí.
Abaṣọ ẹlòmíràn jẹ́.
Ẹni faṣọ ara rẹ̀ múlẹ̀.
Ẹni faṣọ ara rẹ̀ lulẹ̀. Abaṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Bóyá Analyse ìyá Àjàrà Bùkáì, ìyá ẹ̀mí ọ̀gá. Bẹ́ẹ̀ ni, ìyá ẹ̀mí ọ̀gá ẹ̀ ṣe rí Ìgbẹ̀yìnká TV yẹn, ó yàtọ̀, ó yàtọ̀ sí courtroom o, ó yàtọ̀. Ìgbẹ̀yìnká yẹn, ẹ lè kò sí ní tó fẹ́ gbé yín dórí irú show bẹ́ẹ̀ yẹn, because ẹnu ẹ̀gán báyìí ó ráàkì ni. Màámi, màámi alásàbí, màámi alásàbí, àwọn yẹn a lè pè wọ́n ní Espanyol Ìbàdàn, a lè pè wọ́n ní Espanyol Ìbàdàn. Àwọn tó bá ń pè ní Espanyol Ìbàdàn, àwọn bí olè, bí olè, àwọn lẹ máa bá ṣingọ́ọ̀mù lẹ́nu wọn. Ẹnu ẹ̀yàn wá dàbí pé ẹnu ẹ̀yẹn fẹ́ ya ibi àjágbọ̀n wọn, ìsàlẹ̀ wọn yẹn á wá máa rí worom worom bí ìgbà pé egungun ti wó sí inú ẹ̀. Ṣó ti yé yín? Á dàbí wípé egungun ti wó sí inú àjágbọ̀n ìsàlẹ̀ yẹn. A ti fún un ní ṣòro àti bíjọ́ ó wá náà ẹ̀ṣẹ̀ send ẹ̀ sóhun, ó fẹ́ wá reply ikú, ikú ló máa pa ẹ̀. Eléwé ń jewé ògbọ́n tí Yínká TNT ń sọ bí ni. Ó ní ìwọ tó jẹ́ wípé o mú àwọn ọkọ tiẹ̀, o fi wọ́n tàfàlà lórí ayélujára, wà wá rí ọkọ lọ́kọ, wà wá nù fẹ́ pọ́nlé, o ò lè pọ́nlé. Orí àwọn ẹ̀jẹ̀ titi ẹ, nǹkan ẹ ó bàjẹ́, o ò ní àtúnṣe, kò ní àtúnṣe lórí. Wà wá rí ọmọ ọlọ́mọ lórí ìkànnì, wà wá nu fẹ́ tún titi wọn ṣe, kò lè possible. Ayé aláyé, ayé tiẹ̀ gan kò ní mínì, wà wá rí ayé aláyé, wà wá nu fẹ́ tún ṣe, kò lè possible. Nǹkan tí TNT ń sọ fún ẹ bí nìyẹn. Nǹkan tí TNT.
Bí ìyá bàbá yé jẹ́. Bí bàbá bàbá yé jẹ́. Wọ́n purọ́ tán ṣèké. Wọ́n purọ́ tán tún ṣèké. Tán sòwò ojú wọn ò tó. Kí ni ó ṣẹlẹ̀ sọ́mọ wọn? Ẹ tún bá mi wí kọ́kọ́ dáadáa.
Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu TNT.
Àwọn ìyá kan ń bẹ.
Jẹ́ kí n wá tún sọ fún ẹ, o náà mọ̀ pé bóyá wọ ni TNT ń bá wí, kò nídìí kó o mọ̀ pé wọ́n ló ń bá wí pé kó sọ̀rọ̀ kó dá ìṣèdárúkọ ẹ̀. Ìwọ náà lọ wo ìmúra ẹni tó lè bá wí lórí ìkànnì yìí ní bó ṣe múra yẹn, ìmúra yẹn ti dárúkọ ẹ̀. Ẹ̀ǹsàgámbò, ìmúra TNT ti dárúkọ ẹ̀. Má wà lọ kanra mọ́ TNT, ṣé báwa làwa ń dárúkọ ẹ̀? Strike page tiwa, strike page tiwa. TNT ò tí ì dárúkọ ẹ̀, àbí ó sì ń wá kó dárúkọ ẹ̀? Ibẹ̀ ló máa tẹ, ibẹ̀ ló máa ta, ibẹ̀ ló máa tàbú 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 gbà.
Àwọn bàbá kan ń bẹ. Bí àwọn ìyá kan ń bẹ. Àwọn bàbá kan ń bẹ. Mọ̀sẹ́lẹ̀kẹ̀. Mọ̀sẹ́lẹ̀kẹ̀. Wọ́n búrẹ́wà nínú àtòkè. Wọ́n fine in and out.
Ó yẹ jẹ́ ká wá mú èèyàn tó dáa kan wá. Ó yẹ jẹ́ ká mú TNT. Sister Yinka, you are evil person. You know reason why? You are evil person. Olúyinká TNT. You can't deal with person since and you are release this kind music, evergreen music, and you are still put it in what this platform, Audiomack, to generate money on top Ìyá Ìdí Ìbàjẹ́ Ajarabuka music. You are a real evil. Ah! TNT, TNT, a máa flag orin yẹn.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́. Wọ́n parọ́ sèsèrè wọn ń dá.
Àjàsà.
Sèsèrè wọn máa ń dá.
Alájàsà, àní alájàsà yẹn gan tún pè ní monkey. Alájàsà, ẹ wo monkey monkey tí gbogbo wa máa ń gbé sórí kínní, bí ìgbà pẹ́ nìyẹn gan ti wo orí Facebook yìí, ó ti wo pé ọ̀bọ ló máa ń fi ń compare arábìnrin yìí o, ọ̀bọ ló fi ń compare Ẹ̀nsà Gambo, ọ̀bọ ló máa fi ń compare ẹ o. Ó ní wọ́n fojú jọ ọ̀bọ, ó ní àwọn ọ̀bọ, bóyá ṣe máa gbọ́, bóyá ṣe máa gbọ́.
Ìbàdí wọn ṣe mìràgàdó. Ìbàdí bíi bọ́ọ̀sì. Ṣé ẹ̀ láyé gbèlélé? Ṣé ẹ̀ ní mìíràn nílé kẹ́ ẹ tó máa bọ́ ẹlòmíì? Ẹni àbáta káfírèmù. Ẹni àbáta káfírèmù. Ó wá lóhùn àjítọ́nà wò ẹ́. Àgbà mi kẹ̀. Ṣé wá bá wọn wí rárá ni? Yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́.
Ìyá adára búkà ìyá o.
Ọlọ́mọ ṣe bẹ́ẹ̀.
Bàbá rédèrèdè bàbá àdánù o. Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́. Ọlọ́mọ jẹ́ ń bọ́mọ mi lójú jẹ́. Irú kí lélẹ̀?
Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Ó má ṣe ọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́. Ìyá adára búkà ìyá òfò.
Ìyá òfò.
Bàbá rédèrèdè bàbá àdánù.
Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Ẹni ò nílùú ẹni.
Ẹni ò nírú ẹni. Àjẹkù ìyà ni ó jẹ. Ẹni tí ò ní.
Ẹ jọ, ọ̀nà wo ló fi ní irú Yínká TNT? Kò ní funny wípé ìyá tó wà nù team wọn tọ́nà olówó yẹn, ó sì máa ṣe speaker, ó sì máa jáde nígbà tí ọwọ́ bá tó ìyá yẹn. Gbogbo nǹkan tó fi ń jó àwọn èèyàn yìí kò tí ì fi jó màmá yẹn ni màmá yẹn ṣì ń wò wípé ó ń ṣe nǹkan tó ń tẹ́ wọn lọ́rùn. Nígbà tó bá dé ọ̀dọ̀ wọn lọ́ máa mọ̀ wípé iná ti jó dé orí kókó. Nígbà tó bá dé ọ̀dọ̀ wọn.
Tó lọ dènà dé ní. Àjẹkù ìyà ni ó jẹ.
Ẹni ò nírú ẹni.
Ẹni ò nírú ẹni.
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ iyì ẹni.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Láṣọre lórí ìkọ́.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Láṣọre lórí ìkọ́.
Kí ni a ṣe?
Abaṣọ ẹlòmíràn jẹ́.
Àti kí tún ni?
Afaṣọ ẹlòmíràn jẹ́.
Ẹni faṣọ ara rẹ̀ nílẹ̀.
Ẹni faṣọ ara rẹ̀ lulẹ̀.
Ah.
Abaṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí. Ẹ yóò gbọ́ rárá.
Abaṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́.
Náà.
Abaṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́.
Bí ìyá bá bá yé jẹ́.
Bí ìyá bá bá yé jẹ́.
Bí bàbá bá bá yé jẹ́.
Bàbá bá bá yé jẹ́.
Tọ́ purọ́ tán ṣèké.
Bí wọ́n purọ́ tó tún ṣèké.
Bí wọ́n purọ́ tán tún ṣèké.
Wọ́n purọ́ tó tún ṣèké.
Tọ́ sòwò ojú wọn ò tó.
Sọ ojú wọn ò tó.
Ah.
Wọ́n sọ ojú wọn ò tó.
Kí ló ṣẹlẹ̀ sọ́mọ wọn?
Àánú àjìnà sọ́mọ wọn o.
Ah.
Àánú òní
Ẹ tún bá mi wí kọ́kọ́ dáadáa.
Àánú àjìnà sọ́mọ wọn o. Àánú òní wá wọ́n rí láéláé. Má ṣe pé mọ́, àdàbí ìjà ju èpè lọ. Má ṣe pé mọ́.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ. Ní àwọn ìyá kan ń bẹ. Àwọn bàbá kan ń bẹ. Wọ́n sélèké. Wọ́n búrẹ́wà nínú àtòkè.
Àfi bí monkey.
Àtúrọ̀ tàbí èlùbọ́. Ṣèṣèrè wọn ń dá. Ṣèṣèrè wọn máa ń dá gọ́ọ̀gù. Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ìbàdí wọn ṣe gbàgàdó.
Ìbàdí bíi bọ́ọ̀sì.
Ìbàdí wọn ṣe gbàgàdó.
Ṣé ẹ̀ láyé gbèlélé?
Ṣé ẹ̀ láyé gbèlélé?
Ṣé ẹ̀ ní mìíràn nílé kẹ́ ẹ tó máa bọ́ ẹlòmíì?
Ṣé ẹ̀ láyé gbèlélé?
Ẹni àbáta káfírèmù.
Ẹni àbáta káfíńrè kù.
Ẹni
Sister Yinka, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, tọ́wọ́n èèyàn bá yẹ pé wọ́n gbà mí láàyè tí ó lè jẹ́ kí a analyse ìwà tí Sister Yinka tí wọ́n wù sí olójú dúdú lórí Fídíò tí wọ́n ṣe yìí, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, because láti àná ni Olójúdúdú ni ò ti lè sùn. In fact, nígbà tó fẹ́ analyse ọ̀rọ̀ fídíò ìyá Àjàrà Bukai, ọ̀rọ̀ yẹn ń ká lẹ́nu kò ní. You made my next time I was your husband dancing to the song like never before. Ṣó ti yé yín? Mo tún wá wà lórí péèjì Sister Yinka, ẹni àwọn ọmọ ẹrú ẹ̀ ọ wá lọ kọ síbẹ̀ wípé ẹ sí ẹ Sister Yinka, ẹ why you do this, you release this kind music for Esabod? Ẹ gbọ́ reply Sister Yinka ni wọ́n ní, "Remove this name before I block you." Ah, Sister Yinka, Yinka TNT, ṣé you wan tell me that you never hear that kind name before? You wan tell me that you never hear that name before? You are now rejecting the big name that have tribal mark on every platform. You know, you don't know who Ensadog? No. You are just black am, blogging am, Blomberg Glasgow music to ram. That is unfair. Mo mọ̀ pé ó fẹ́ analyse music, ó fẹ́ analyse orin yẹn, ó fẹ́ analyse orin Yínká TNT. Ó náà mọ, ó náà màmá náà máa fi hàn, màmá náà máa fi hàn láti bà gbogbo ojú màmá náà máa fi hàn jẹ́, àti bà gbogbo ojú, àti bà gbogbo ojú, àti bà gbogbo bọ̀dálẹ́gbà ẹ̀ẹ́dẹ́jọ́ Adébùkọ́lá lọ kí látúnṣe. Good, good job, my brother. Ẹ pàgbó ẹ. Yínká TNT, can someone please tag Yínká TNT to come immediately, in fact, to go and delete the music that he made for Olojududu? That music, I'm actually hear the music yesterday and I'm feel for Olojududu. Báwo ló ṣe máa rí lára àwọn ọmọ ẹ̀ tí wọ́n bá tiẹ̀ wò wípé àwọn jáde, wọ́n wá ń play orin yìí lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á sọ wípé orin yìí mummy wa lọ́rùn release ẹ̀ fún. Uncle Yomi. The music, if there is not taken, the music will soon top the music chart. Sister Yinka, tí ẹ bá wà lórí chat yìí tàbí wọ́n wá gbé chat yìí wá bá yín. Náà ni máàkì sọnù. Tí wọ́n bá wá gbé chat yìí wá bá yín, ṣé ẹ máa padà wá ṣe apology ni? Because ohun tí olójú dúdú máa ń fẹ́ nìyẹn. Àwa máa wá ẹni tó máa ṣe apology, àwa máa feel kankin, a máa feel kínkín. Àdùnní Òkìkíọlá. Orin yẹn ó dùn gan o, orin yẹn dùn olójú dúdú gan o. Mi ì mọ bí orin yẹn ṣe jẹ́. Àbí kí ni bébí mi sọ yìí? Ẹ́ bébí mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní? Ó like kíkó yẹn, àwọn èèyàn wá máa bẹ òun. Ó like kí àwọn èèyàn máa bẹ òun. Ẹ wá wo gbogbo àwọn Gòláyàtì orí social media, ẹ wo bí wọ́n ṣe ń ṣubú, ẹ wo bí ayé wọn ṣe ń bàjẹ́.
Ẹ wo bí olójú dúdú, ẹ wo bó ṣe pọ́nra ẹ̀ lé wípé òun ní nǹkan, òun nígbà, òun náwo. Bó ṣe máa ń pọ́nra ẹ̀ lé, tèmi kọ́kọ́ máa wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo wò pé ta ló máa ní owó jù láàrin òun àti Mazubag. Mo wá rí wípé olórí burúkú ni, àwọn fẹnu wó fẹ́ǹsì ni, àwọn fẹnu kọ́máṣàn ni. Olórí burúkú la padà wá létà mọ̀ wípé tẹ́láǹtì gan ló sì jẹ́ ní Turkey. Ẹ́ lápadà wàá mọ̀ wípé tẹ́láǹtì ló sì jẹ́ ní Turkey. Torí ẹ̀, ìwọ̀nba la gbọ́dọ̀ máa fi ẹnu kọ́ máṣàn mọ́. Olórí burúkú yìí fi ẹnu kọ́ máṣàn. Ó ní káwọn èèyàn kọ́ máa lọ kọ́lé sí Nàìjíríà o. Nàìjíríà tó ní kọ́ máa lọ kọ́lé sí. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ń gbà yẹn, àbẹ́ ẹ̀ gbọ́ wípé PSO ń bá kọ́lé. Òun lè ṣe máa mọ̀ wípé olórí burúkú lẹ́yìn tó máa lẹ́yìn tẹ́ ń gbọ́ àgbọ́jù ìmọ̀ràn. Ẹni tó fẹ́ fún yín láṣọ, ṣẹ́ ẹ ti wo aṣọ tó ń wọ̀ sọ́run látìgbà tí ìyá Àbàdàn ti kúrò nínú tíìmù ẹ̀? Kò ní aṣọ rí lórí ikọ̀. Ó wọ bàtà kan ṣúkúrá kí ló kó sí ṣúkú ṣèkà. Ó wọ ṣúkú ṣèkà bàtà kan. Ah, àánú mi dẹ̀ ṣe wípé ṣé ọrùn ẹsẹ̀ obìnrin yìí ò ní wọ́ báyìí níbi wípé ká fẹ́ ṣàkọjù, because ó kò mọ irú orí tọ́lọ́run gbé sí irú orí ẹ̀. Orí yẹn ó jò. Tó bá sọ fún mi pé orí máa ń kéré, torí èmi wò wípé igbá lórí, tó bá ti gbórí ó ti gbórí nìyẹn. Lọ́wọ́n èèyàn ṣì wà jẹ́ yé mi pé ó lè jó wípé ṣé mo mọ̀ pé òun náà ń wù ni, ṣé kí n fi ṣírò wípé tí ẹ̀fọ́ bá wù lóko tẹ́ ẹ wá pa á, ẹ̀ rí kó máa rọ. Bẹ́ẹ̀ ni orí Ẹ̀ńsà Jagunmẹ̀, bẹ́ẹ̀ ni orí ẹ̀ ṣe ń yòrò. Ẹ́ ìyá Àjàràbùkà ó wá di ohun tí gbogbo àgbáyé ń gbọ́. Ta ni ò gbọ́ orin yẹn tán lánàá? Òun gan wò wípé ah, orin tó ṣe fóun yìí, ayé gbọ́. Ó náà bá òun ṣe fíìmù ẹjọ́ pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀. Ẹ rí pé kò sọ̀rọ̀ lórí fíìmù kínní kan Àyìndé ọmọ Ẹ̀sábọ̀dù. Ọwọ́n yẹn kàn fẹ́ jẹun tí wọ́n ní mi ò bọ́ wọn ọmọ ọlọ́mọ wí. Má fi wèrè kàn mí Ọlọ́run, mò ń bẹ̀bẹ̀. Wọ́n tún ń kọrin pé wọ́n mọ̀ pé wèrè ní Ẹ̀sábọ̀dù. Àyìndé ọmọ ìyá Ẹ̀sábọ̀dù, má fi wèrè kàn án kò ní gbà o. Ó wá ń lá sìgá. Ẹ ìgbà ńlá dogi ẹ̀yin gan ẹ bójú wa jẹ́. Èyí náà wá ń lá sìgá gbàù gbàù. Ẹ mọ̀ pé ègún ni ẹni tó bá ti ń hàtì bíi Ẹ̀ńsà Gambo. Ṣé gbogbo fíìmù yẹn ààrí ibi tó wọ̀ ní tíátà? Àwọn wo náà ló gbé fún? Àwọn local champion náà ló gbé fíìmù yẹn fún. Gbogbo bó ṣe ń ṣe àná, òun ti kó, òun ti send owó sí wọn, òun ti send owó sí wọn. Àwọn yẹn náà ti yá dọ́gbọ́n yá sá kúrò lẹ́yìn. Ẹ mọ̀ tó ti ṣe fún àwọn yẹn. Gbogbo àwọn tó lọ sanwó fún lábẹ́lẹ̀, ẹ wo orú kí lorúkọ ẹ̀ tó lọ sanwó fún, ẹ wo orú kíní tó lọ sanwó fún pé kó wá kí n fún bẹ́ẹ̀dẹ̀ ẹ ìyẹn bojú ẹ̀jẹ̀ ni. Ọláyà ọmọ ẹ̀gbọ́n òun gbà pẹ̀lú bí di ẹ̀gbọ́n mi bó ṣe rí pẹ́ẹ́lí yẹn, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu Ọláyà. Ẹ wo bó ṣe bojú ẹ̀jẹ̀. Ta ló tó ṣe bẹ́ẹ̀ ní bí i 5 years sígbà táwa yìí? Kò sẹ́ni tó máa fẹ́ kó wọ̀ ìdílé òun nísìnyí. Bó o gbé ìdílé èèyàn kan wá, o fẹ́ sọ wọ́n di wípé kọ́ wọn gan ní kọ́ di content creator ni. Hello, ẹ jẹ́ kó yá kọ́mọ́kọ́mọ́kọ́mọ́, ẹ sọ wọ́n di content creator ni. Gbogbo àwọn nǹkan tó ń lò tó fi ń ṣagbára, gbogbo wọn ti dòkú lójú wọn. Ẹ mo mọ̀ pé ìgbàládògí àtòrí ẹ̀ lọ ṣe lò wọ́n. Mo mọ̀ pé àǹtí Mọ́gàjì ó ń fa sìgá. Ẹ mo Mo mọ̀ pé ṣó ó máa lọ tán candle wípé kí orin Yínká TNT yẹn kó má lè wọ top 5 ni. Oyún inú gan ló kù kó gbọ́ lánàá, oyún inú gan gbọ́ lánàá tó ń jó sí ibi tó ti máa bá mọ̀ pé táyé tòun ti tán nìyẹn. Ẹ wá wo ẹrú ẹ̀ yìí náà, á fi àgbọ̀n sálẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù tára wọn ò gbọ́ jólójóló ọ̀rọ̀, ọdẹ ń fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ àná fi ń kàchí kúrúsì lórí péjì wọn. Irú eléyìí náà á fagbọ̀n sálẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù yìí, òun náà ń gbórí pamọ́. Ó ń ṣe kí ni? Ó ń gbé orí pamọ́, kò fẹ́ kí wọ́n mẹ́ńbọ́dì, kò fẹ́ kí wọ́n ṣe kí ni? Kò fẹ́ kí wọ́n mẹ́ńbọ́dì òun. Nígbà tó bá máa tásìkò tó bá máa mẹ́ńbọ́dì fún gbogbo wa máa wà níbí. Gbogbo wa máa ṣe kí ni? A máa wà níbí. Ẹ̀yin èèyàn mi, ẹ bàjẹ́ ká wá máa lọ, kí n padà sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n rí star lórí kíní yìí. À á ṣerú chat tó dùn báyìí, à ní gba star lórí ẹ̀. À á ṣe chat tó dùn báyìí, à ní gba star lórí ẹ̀. Ó tún ṣe orin Bobby J, mo kí yín ká ṣe máa wọ tẹ́gà ẹ̀. Ó tún ṣe orin, ó ṣe ìwé, ó wá ń gbá wọn. Ẹ jọ, kí ló fẹ́ kọ sínú ìwé yẹn? Ẹ̀gbọ́n tí Ọláìyá wí ni mo tiẹ̀ ń bọ̀nà kí n lọ wo kíní Ọláìyá. Mò ń bọ̀, Ọláìyá, kẹ́gbọ́n tó sọ wípé kí ló fẹ́ kóhun Ọláìyá, Ọláìyá, kẹ́gbọ́n nǹkan tó sọ. Ọláìyá Igwe. Igwe on Ensagambo. Mo ń bọ̀, a máa play ẹ̀ fún yín, a máa play ẹ̀. Ẹ̀gbọ́n tí Ọláìyá wí. Ẹ máa gbọ́. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Gbogbo ojú tó ń wò mí.
Mo ń bọ̀.
Kò dá kí n má sọ̀rọ̀ mọ́ láti clear àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ wọn, torí tí ara ayé bá gbọ́ náà máa gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni. Mi ò kí ń ṣe member National Union.
Ibi tí mo fẹ́ gbọ́, ibi olójú dúdú mo fẹ́ gbọ́.
Kó bọ́ta kó wá wí. Tí ò bá bọ́ta wípé yes, mo ti fún ẹ gáràjì rí i, ok, mo fún ẹ gáràjì eléyìí, ìyá tó ti wà ìzé gáràjì nígbà tí Mi ò bá yín wí ṣá, ẹ̀ ṣàfẹ́ rẹ́rìn.
Mo ń bọ̀.
Ìyá tó ti wà ìzé, ó kàn ń pa àwọn ọ̀rọ̀ òṣì. Mo ti di gbá àkólẹ̀ lọ́wọ́ wèrè wá tèmi ò jọ ẹ kókókó lè jọjú púpọ̀. Ọba àlù ó ti bu dáadáa, ó ti ẹ̀mí tẹ́ ti di customer ẹ̀ náà, ó ti gbọ̀n mí tútú. Ohun tó dẹ̀ fa gbogbo òṣì tí ìyá Esther Dog yìí ń ṣe ni pé ó ti sọ pé òun fẹ́ ṣe birthday rí. Nígbà tí mi ò ń ṣe idiot, báwo ẹ máa ṣe birthday shout fún ẹ, Esther Dog? Ọmọ tó rán sí mi ò tí kú bíléda.
Ṣe rí i pé àwa Abẹ́òkúta a máa ń fẹ́ sọ̀rọ̀ without know wípé ká ní ẹ̀rí? Ẹ rí i pé Ọláìyá ó gbé yín débẹ̀ straight ni pé ṣé ẹ̀ ń gbọ́.
Ṣì mo ti di gbá àkólẹ̀ lọ́wọ́ wèrè wá tèmi ò jọ ẹ kókókó lè jọjú púpọ̀. Ọba àlù ó ti bu dáadáa, ó ti ẹ̀mí tẹ́ ti di customer ẹ̀ náà, ó ti gbọ̀n mí tútú. Ohun tó dẹ̀ fa gbogbo òṣì tí ìyá Esther Dog yìí ń ṣe ni pé ó ti sọ pé òun fẹ́ ṣe birthday rí. Nígbà tí mi ò ń ṣe idiot, báwo ẹ máa ṣe birthday shout fún ẹ, Esther Dog? Ọmọ tó rán sí mi ò tí kú. Bíléda tó ń pè ní wàsó, ó rán sí mi, kóòtù mi sọ bẹ́ẹ̀, ó jíṣẹ́. Kódà wọ́n sọ pé wọ́n máa kówó lẹ̀, wọ́n máa fún mi lówó, ìwọ Esther Dog.
Ẹ rí i pé gbogbo àwọn tó dárúkọ yẹn ọ ò fi bẹ́ẹ̀ ń tọ́wọ́n yẹn máa jẹ mí ìbá wọn wí. Bí Ọlọ́run má fi jíjẹ wá síbi tó há, òun ló jẹ́ kó há sọ́dọ̀ ẹ̀. Níjọ́ tọ́wọ́n yẹn bá ṣe anyhow, ẹ gbọ́ bó ṣe máa blog wọn. Kọ́wọn yẹn náà tètè ya dúró wípé ìjọ́ tó bá bẹ̀rẹ̀ sí blog wọn, kó yójú padà sí i. Tó bá náà fẹ́ máa pt wèrè, á báyé wọn jẹ́ o, wọ́n máa yójú padà sí ni o.
Ìgbà wa máa ṣe birthday shout, máa pọ́n ilé níwọ̀n tó mú ìyá àwẹ̀rọ, ìyá àgbàlagbà. Respect màmá bíkíbi tẹ bá wà. Àwọn táwọn àwọn ìwájú yìí, ẹni tó jẹ́ ìyá fẹ́mi, ọ̀gá ìyá fún mi nínú iṣẹ́ yìí tó gbọ́n tútú, màá wá so daft, màá máa ṣe shout fún wọ, màá máa pọ́n ilé. Wọn kọ́ mi bẹ́ẹ̀ láti lé wa. You are an idiot. Èmi á pọ́n wọlé kájọ gbà pé mi ò jẹ́ nǹkan kan wájú wọ ti yẹ̀yẹ́ mi. Èébú olótùkù tó ti bú mi. Ìwọ àti ọmọ ẹ Koko Zaria, ẹ wá lẹ̀dí àpòpọ̀, ẹ bẹ̀rẹ̀ sí bà mí jẹ́, ẹ ń bà mí jẹ́ ni. Àwọn aráyé náà mọ̀ ọ́ pé ẹ̀ ń wá àtàmọ́ àtàmọ́ ni. Ó fọ́ ọ̀yàn lórí òun give support, a ò sọ̀rọ̀, ó tún bẹ̀rẹ̀ sí parọ́. Ṣùgbọ́n o tó bá yẹ pé mi ò gba gáràjì lọ́wọ́ ẹnikẹ́ni tó jẹ́ iṣẹ́ tíátà mi ni mò ń ṣe, ire ayọ̀ ajẹ́tẹ̀mí. Ṣùgbọ́n tó bá yẹ pé mo gbà, èmi náà kàn bóòsì níta gbangba sí ni èdè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé rọ́ọ̀nì ìwọ Esther Dog àti Koko Zaria àpamọ́ mi pé mo gba mo ní gáràjì gẹ́gẹ́ bíi mẹ́bà yín, ìbànújẹ́ inú àlùkùránì bó ṣe pọ̀ tó ajẹ́ ti wọ Abdulganiyu Koko Zaria, àtúnjẹ́ ti wọ Esther Dog Abọ́dẹ̀rìn. Ìbànújẹ́, èpè, ẹkún kíkorò tó wà ní àlùkùránì yìí ajẹ́ ti wọ Esther Board. Torí mo láti pè dáadáa sínú àlùkùránì kó lè yí tiẹ̀, kó lè mú yàrá yà ẹ, kó lè mú ẹ.
Ìyá ńlá ìyá ló dárúkọ báyìí. Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀dá Ẹ̀dá.
Ṣó ti yẹ? Ẹ jáwọ́ lọ́rọ̀ tèmi, rọ́lẹ̀ ń pa. Ìbànújẹ́ ti dé báyìí lẹ́sẹ̀ wà rọ pàkiri.
Ẹ̀pà.
Ohun tó dẹ̀ tún ṣe ẹ́, Esther Dog, lẹ́lẹ́kejì, lastly, ohun tó ń dà ẹ́ láàmú òun ni pé wọ́n fẹ́ ṣe fíìmù ẹ̀ kan tí bọ́ ìkan jẹ́ aláìdè
Ẹ máa gbọ́.
tó ní kí n kópa ń bẹ̀.
Ẹ máa gbọ́.
Wọ́n fẹ́ ṣètàn. Ah, ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí Olúfúnmiláyọ̀ Ransome Kuti ni tí wọ́n ṣètàn ẹ̀ tó wá láti ìlú mi? Ó mọ obìnrin takuntakun lolúfúnmiláyọ̀, ó ní good record. Dọ́nà ọlọ́fẹ́ ṣe fíìmù ẹ̀ nìbàdàn, kí n wá kópa nú ẹ̀. Mo dẹ̀ ní mi ò lè máa kópa nú wọ̀. Ìtàn wo ló ní tí ó jẹ́ ìtàn rẹ̀ tẹ́mi náà èmi kìíní yìí máa wá kópa ń bẹ̀? Esther Dog, ohun tó ń bí ẹnu sí mi pọ̀, ò bá sọ fáráàlú. Wọ́n ń pọ̀ ọmọ kan ní aláìdè. Ìwọ náà mọ̀, ó fi ṣe ọmọ afẹ́ ẹ nínú tíátà wa. Bó ṣe dé lórí burúkú tó ìwọ náà léèyàn nínú tíátà wa. Aláìdè yẹn ló fẹ́ ṣe fíìmù ẹ, ó fẹ́ ṣe fíìmù ẹ tó pè ní ọmọ Esther Board. Wọ́n bá pè mí kí wọ́n kópa bẹ̀. Mo ní mi ò lè ṣe é. Sọ kí mo dárúkọ kóòtù mi sọ pé kọ́ bọ́ọ̀tà kan sọ pé rọ́ ni mò ń pa. Mo ní mi ò lè ṣe é. Ìtàn rẹ̀ wo ni ó wà lórí ìwọ Esther Board tó fẹ́ fi ṣe fíìmù tẹ́mi máa kópa ń bẹ̀ fún ara ayé? Ẹ̀kọ́ wo ló wà lára ìwọ Esther Board tó máa ṣe ìwọ tó ń bu ọba ilẹ̀ Yorùbá tó ń yẹ̀yẹ́ wọn? Ah, ìwọ tó tẹ kádẹ́gbà pé mi ìgbà àkọlé lèmi lọ́wọ́ ẹ̀ náà, customer dáadáa ni ìwọ. Ó yẹ̀yẹ́ ìyá tó tó yá tèmi. Màá wá bẹ, màmá wá pẹ́ náà tó màmá pọ́n ilé ó dòódì. Ah, ilé tèmi ọ̀tọ̀, wọ́n yẹ kọ́ mi ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dòódì. Ó ti yẹ níwọ̀ tó ní tọ́ dáadáa, máa wá fẹ́ ṣe fíìmù tiẹ̀, máa kópa ń bẹ̀. Ah, irú mo rò pé òun mọ ẹni tó òun mọ irú ẹni tó jókòó lọ́nà. Ṣé kíní ẹ̀ tí tó sọ pé orí owó bàbà tó gbé kámẹ́rà fóònù sí tó fi ń wọ̀n wáyé nǹkan ọmọ obìnrin má jẹ́ sọ̀sọ̀kúsọ tó fi ìyẹn náà ni a máa fi la máa kọ mọ́tò yẹn tá a máa fi sọ fún ẹ. Wọ́n fẹ́ra ìwé olúfúnmi láyọ̀ Ransome Kuti, ìyá lálùbáríkà, ìyá tó fi ń tọrọ, ìyá gidi, ìyá tó kú fún ilẹ̀ aláwọ̀ dúdú, pàápàá àwọn obìnrin aláwọ̀ dúdú. Òfìrà ìwé àwọn abẹ́ ṣe fíìmù tiẹ̀ mí tẹ́ mọ́ àwọn onítíátà náà. Mi mọ bó ṣe tó, mi mọ nǹkan tó wà lára ẹ̀, mi mọ nǹkan tó fi merit ẹ̀ láti pé kábẹ́ kan ṣe fídíò, kan ṣe fíìmù, kémi dẹ́ bá wọn kópa ń bẹ̀. Orí ẹ̀ ti burú, Esther Dog, orí ẹ̀ ó ti burú. Ìwà àti Koko Zaria, ẹ̀ ní gbé ilé ayé ṣe rere. Tẹ́ bá tún kú, inú nọ́lẹ̀ lọ. Ìtàn re tẹ́mi náà èmi kìíní yìí máa wá kópa ń bẹ̀. Esther Dog, ohun tó ń bí ẹnu sí mi pọ̀, ò bá sọ fáráàlú. Wọ́n ń pọ̀ ọmọ kan ní aláìdè. Ìwọ náà mọ̀, ó fi ṣe ọmọ afẹ́ ẹ nínú tíátà wa. Bó ṣe dé lórí burúkú tó, ìwọ náà léèyàn nínú tíátà wa.
Lẹ́gbàá, please be play.
Kò dẹ̀ sẹ́ni pọ́ọ̀jì inú ẹni pọ́ọ̀jì yẹn tí ò bá bọ́ tàbí pé yes, mo ti fún ẹ gáràjì, torí pé títí dìsín yìí, ẹni tó bá fún mi ní gáràjì rí kó bọ́ ta kó wá wí. Tí ò bá bọ́ tàbí pé yes, mo ti fún ẹ gáràjì rí, Ok, mo fẹ́ gáràjì eléyìí kó máa ṣàkóso ẹ̀, ìwọ la fún léléyìí. Tí ò bá bọ́ta, mọ́tò ló máa pa, kò ní sóríire. Ẹ tó bá fún mi gáràjì rí, mi ò ní gáràjì. Ọ̀nà òun fẹ́ fi ní gáràjì nígbà tí mi ò kì í ṣe member wọn? Esther Dog yẹn, ẹ̀yin tẹ̀ ń follow ẹ̀, kílódé tẹ̀ ń waste time yín? Mi ò bá yín wí ṣá, ẹ̀ ṣàfẹ́ rẹ́rìn. Ìyá tó ti wà ìzé, ó kàn ń pa àwọn ọ̀rọ̀ òṣì. Mo ti di gbá àkólẹ̀ lọ́wọ́ wèrè wá. Tèmi ò jọ ẹ kókókó lè jọjú púpọ̀. Ọba àlù ó ti bu dáadáa, ó ti ẹ̀mí tàti di customer ẹ̀ náà, ó ti gbọ̀n mí tútú. N tó dẹ̀ fa gbogbo òṣì tí ìyá Esther Dog yìí ń ṣe ni pé ó ti sọ pé òun fẹ́ ṣe birthday rí nígbà tí mi ò ń ṣe idiot. Báwo ẹ máa máa ṣe birthday shout fún ẹ, Esther Dog? Ọmọ tó rán sí mi ò tí ì kú, bíléda tó ń pè ní wàsó, ó rán sí mi, kóòtù mi sọ bẹ́ẹ̀, ó jíṣẹ́. Kódà wọ́n sọ pé wọ́n máa kówó lẹ̀, wọ́n máa fún mi lówó. Ìwọ Esther Dog, èmi àwọn máa ṣe birthday shout, máa pọ́n ilé níwọ̀n tó mú ìyá àwẹ̀rò, ìyá àgbàlagbà. Respect màmá bíkíbi tẹ bá wà. Àwọn táwọn àwọn òǹwájú yìí, ẹni tó jẹ́ ìyá fẹ́mi, ọ̀gá ìyá fún mi nínú iṣẹ́ yìí tó gbọ́n tútú, màá wá so daft, màá máa ṣe shout fún wọ, màá máa pọ́n ilé. Wọn kọ́ mi bẹ́ẹ̀ láti lé wa. You are an idiot. Èmi á pọ́n wọlé kájọ gbà pé mi ò jẹ́ nǹkan kan wájú wọ ti yẹ̀yẹ́ mi. Èébú olótùkù tó ti bú mi. Ìwọ àti ọmọ ẹ Koko Zaria, ẹ wá lẹ̀dí àpòpọ̀, ẹ bẹ̀rẹ̀ sí bà mí jẹ́, ẹ ń bà mí jẹ́ ni. Àwọn aráyé náà mọ̀ ọ́ pé ẹ̀ ń wá àtàmọ́ àtàmọ́ ni. Ó fọ́ ọ̀yàn lórí òun give support, a ò sọ̀rọ̀, ó tún bẹ̀rẹ̀ sí parọ́. Ṣùgbọ́n o tó bá yẹ pé mi ò gba gáràjì lọ́wọ́ ẹnikẹ́ni tó jẹ́ iṣẹ́ tíátà mi ni mò ń ṣe, ire ayọ̀ ajẹ́ tèmi. Ṣùgbọ́n tó yẹ pé mo gbà, èmi náà kàn bóòsì níta gbangba sí ni, gbogbo ìbànújẹ́ tó wà nù Alukurani kó jẹ́ tèmi, Lukman Ẹ̀bùn Olóyèdè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé rọ́ọ̀nì ìwọ Esther Dog àti Koko Zaria àpamọ́ mi pé mo gba mo ní gáràjì gẹ́gẹ́ bíi member yín, ìbànújẹ́ nú Alukurani bó ṣe pọ̀ tó, ajẹ́ ti wọ Abdulganiyu Koko Zaria, àtúnjẹ́ ti wọ Esther Dog Abọ́dẹ̀rìn. Ìbànújẹ́, èpè, ẹkún kíkorò tó wà ní Alukurani yìí ajẹ́ ti wọ Esther Board, torí mo láti pè dáadáa sínú Alukurani kó lè yí tiẹ̀, kó lè mú yàrá yà ẹ, kó lè mú ẹ. Ṣó ti yẹ? Ẹ jáwọ́ lọ́rọ̀ tèmi, rọ́lẹ̀ ń pa. Ìbànújẹ́ ti dé báyìí, lẹ́sẹ̀ wà rọ̀ pàkiri. Ohun tó dẹ̀ tún ṣe ẹ́, Esther Dog, lẹ́lẹ́kejì, lastly, ohun tó ń dà ẹ́ láàmú òun ni pé wọ́n fẹ́ ṣe fíìmù ẹ̀ kan tí bọ́ ìkan jẹ́ aláìdè tó ní kí n kópa ń bẹ̀. Wọ́n fẹ́ ṣètàn. Ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí Olúfúnmiláyọ̀ Ransome Kuti ni tí wọ́n ṣètàn ẹ̀ tó wá láti ìlú mi? Ó mọ obìnrin takuntakun lolúfúnmiláyọ̀, ó ní good record. Dọ́nà ọlọ́fẹ́ ṣe fíìmù ẹ̀ nìbàdàn, kí n wá kópa nú ẹ̀. Mo dẹ̀ ní mi ò lè máa kópa nú wọ̀. Ìtàn wo ló ní tí ó jẹ́ ìtàn rẹ̀ tèmi náà? Èmi kìíní yìí máa wá kópa ń bẹ̀. Esther Dog, ohun tó ń bí ẹnu sí mi pọ̀, ò bá sọ fáráàlú. Wọ́n ń pọ̀ ọmọ kan ní aláìdè. Ìwọ náà mọ̀, ó fi ṣe ọmọ afẹ́ ẹ̀ nínú tíátà wa.
Mọ́ mi faramádé aláṣọ àdúrà ẹ kúrò lè mà.
Ìwọ náà léèyàn nínú tíátà wa. Aláìdè yẹn ló fẹ́ ṣe fíìmù ẹ, ó fẹ́ ṣe fíìmù ẹ tó pè ní ọmọ Esther Board. Wọ́n bá pè pé kí wọ́n kópa bẹ̀. Mo ní mi ò lè ṣe é. Sọ kí mo dárúkọ kóòtù mi sọ pé kọ́ bọ́ọ̀tà kan sọ pé ni mò ń pa. Mo ní mi ò lè ṣe é. Ìtàn rẹ̀ wo ni ó wà lórí ìwọ Esther Board tó fẹ́ fi ṣe fíìmù tẹ́mi máa kópa ń bẹ̀ fún ara ayé? Ẹ̀kọ́ wo ló wà lára ìwọ Esther Board tó máa ṣe? Ìwọ tó ń bu ọba ilẹ̀ Yorùbá, tó ń yẹ̀yẹ́ wọn. Ìwọ tó tẹ kádẹ́gbà pé mi ìgbà àkọlé lèmi lọ́wọ́ ẹ̀ náà, customer dáadáa ni ìwọ. Ó yẹ̀yẹ́ ìyá tó yà tèmi. Màá wá bẹ, màmá wá pẹ́ náà tó màmá pọ́n ilé ó dòódì. Ilé tèmi ọ̀tọ̀, wọ́n yẹ kọ́ mi ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó dòódì. Ó ti yẹ níwọ̀ tó nítọ̀ dáadáa, máa wá fẹ́ ṣe fíìmù tiẹ̀, máa kópa ń bẹ̀. Irú mo rò pé òun mọ ẹni tó òun mọ irú ẹni tó jókòó lọ́nà. Ṣé kíní ẹ̀ tí tó sọ pé orí owó bàbà tí tó gbé kámẹ́rà fóònù sí tó fi ń wọ̀n wáyé nǹkan ọmọ obìnrin má jẹ́ sọ̀sọ̀kúsọ tó fi ìyẹn náà ni a máa fi la máa kọ mọ́tò yẹn tá a máa fi sọ fún ẹ. Òun fúnra ẹ̀ wọlé fún mi láyọ̀ Ransome Kuti, ìyá alálùbáríkà.
Ìyá tó fi ń tọrọ ìyá gidi, ilẹ̀ tó kún fún ilẹ̀ aláwọ̀ dúdú, pàápàá àwọn obìnrin aláwọ̀ dúdú. Òfìrà ìwé àwọn abẹ́ ṣe fíìmù tiẹ̀ mí tẹ́ mọ́ àwọn onítíátà náà, mi mọ bó ṣe tó, mi mọ nǹkan tó wà lára ẹ̀, mi mọ nǹkan tó fi merit ẹ̀ láti pé kábẹ́ kan ṣe fídíò, kan ṣe fíìmù, kémi dẹ́ bá wọn kópa ń bẹ̀. Orí ẹ̀ ti burú, Esther Dog, orí ẹ̀ ó ti burú. Ìwà àti Koko Zaria, ẹ̀ ní gbé ilé ayé ṣe rere. Tẹ́ bá tún kú, inú nọ́lẹ̀ lọ, àfi tó bá yẹ pé kò sí Alukuran. Ó jẹ́ bó ṣe jẹ́.
Ee, ẹ̀yin èèyàn mi, èyí tá a mú wá fún yín náà dáa. Èyí tá a mú wá fún yín, àtàtò yìí ọdún kò gbọ́dọ̀ pọ̀ jù. Òun la ṣe ní kẹ́kẹ́ lè rí wèrè ẹlẹ́nu ṣípọ̀n tì onígbọ̀n yẹ̀ tó ń sunkún yẹn, ìgbẹ́ yìí ń ká tí yẹn ń sunkún gidi ń gbòòrò lórí bullet kékeré tí ó kàn rọra ya, ó ya etí ẹ̀ bọ̀ ní ṣòtá ṣe níbi ìjẹta, ló wá ń wúkọ́ lórí ẹ̀ mọ́ àwò pé ẹ máa wo wèrè. Ìwọ tó jẹ́ pé pẹ̀lú bó ṣe náà ṣe pàtàkì ra ẹ tó lórí ìkànnì yìí, $10 ló já ayé ẹ bọ́. $10, kó o má tiẹ̀ wá náwó yẹn, kó o ẹ wo orí $10 tó ń sunkúnlé lórí yìí o. Ẹ pagbo yìí mi ká ló ra followers sórí page ẹ̀. Gbogbo wọn iná dẹ̀ máa wá, mi ò ra followers, organic ni, organic ni, tó rọ́ náà dẹ̀ fẹ́ gbowó náà dẹ̀ ni o. Kẹ́ ẹ lè máa wo àwọn olórí burúkú, àwọn arébi pa ilé abórajẹ̀bi abólọ́rùn ìgbẹ́yìnká. Láyéláyé ẹ̀, tó o bá tún pe èèyàn kan ní arébi pa, máa bẹ́gi fún ẹni. Àbólórí burúkú ni ẹni. À ó ò bá má jẹ́ arébi pa, wàá máa kánjú ṣùwọ̀n arán. Àbí èèyàn tó sáré wá followers pé kó lè pé kò ń ṣe kó fẹ́ tètè máa gbowó ni, ṣebí tó tètè fẹ́ máa gbowó ni lórí social media. Ó rí pé owó yẹn ò tètè wá, ìwọ̀nba tó ti rọra ń rí, tó ti rọra ń rí gbà, ó wá lọ fi ra àwọn chain, ó fi ń pé kọ́ ọmọ ewé lè má bá wọn rà. Still náà wọn patronize ẹ dáadáa. Ó yá wèrè ni àbò ń sinwin. Irú wọ yìí, àwọn gbogbo èèyàn ń sọ̀rọ̀ ẹ, àwọn tí ẹnu wọn pé, tí eyín wọn pé, wọ́n ń sọ̀rọ̀. Irú wọ yìí náà wá ń gbẹnu, òun gbẹnu sọ̀rọ̀. Ta ló gbẹnu ajá ẹ sínú ògì? Ta ló gbé ẹnu ajá ẹ sínú ògì? Ẹ ìwọ ìkúnkúnkún ẹ̀dá yìí, ìwọ náà ń sọ̀rọ̀, ọ ń sọ̀rọ̀ èèyàn tó máa tí ó ní ẹnu ní àwùjọ, akáyín ẹ ó ń gbẹnu sọ̀rọ̀. Ìgbà tá a sọ wípé àwọn tá a bá yín bú, tá a ti gbẹnu sọ̀rọ̀ wọn, wọ́n wá ṣàǹfààní jù yín lọ lórílẹ̀, irọ́ lẹ pé ẹ́. Èyí tó jẹ́ ọ̀gá ẹ, ìyá ẹ aláṣàbí Lizzy Anjorin, Nàìjíríà ló wà tó ti ń bọ̀, tó ti ń fún lówó. Ìyá ẹ aláṣàbí tó máa ń lọgun, Nàìjíríà ní Lizzy Anjorin ti ń bọ̀, ló ti ń ṣapákí fún ewúrẹ́. Most gbogbo yín tó ń háwó fún gbà yẹn, Nàìjíríà ní Lizzy ti ń háwó fún yín. Nàìjíríà ní Lizzy ti ń há owó fún yín. Nàìjíríà yín lẹ̀ tó gbé lẹ̀ tó lè dé lẹ̀ wá ń bú ẹni tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà yẹn. Ẹ rí pé olórí burúkú gbà báyìí ni, olórí burúkú gbà òun ni. Àwa rọra ń kùn yín lé ẹgba, à ń rọra ń fi ata àfi ń kùn yín lójú. Ẹ wá ń sunkún, ẹ wá ń sunkún. Kí ló ń pa yín nígbe? Ojú ẹ wá tàn, ó tàn yòó. Kí ló dé tó ò ṣe dúró tó o fi bàwẹ̀ àwọ̀ jẹ́ fúnra ẹ? Torí o fẹ́ pupa.
Ara yín á wá máa rùn, ẹ̀yin olórí burúkú yín gan, ẹ̀yin wọ̀n ṣí bí ọkà. Kí ẹni wí? Ó ń bú èmi àti Last King. Ó ń bú èmi àti Last King. Mi ò ní ìdí kékeré ṣe máa jáde fún mọ́, because ohun tó ń gbà bí náà ń ṣe kékeré. Ó ń bú Last King bí báwo? Òun gbádùn ni. Ṣó gbádùn? Ohun tó yẹ pé yìí tó bá rí kó gbẹnu sí ni. Ohun tó bá ti ní ó yá, lọ gbẹnu sí, lọ gbẹnu sí. Káàtì ẹ̀fọ́ àsọ́pọ̀ àwa ò tiẹ̀ tó èjì ẹ̀ ọ́n tì wá sí pé ó yá, ẹ lọ jáde, ẹ lọ sọ̀rọ̀. Ṣó tọ́ sóhun? Ẹ béèrè pé ṣó tọ́ só lórí burúkú ẹlẹ́nu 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 bẹ́ẹ̀ nu ṣákùrọ̀ ẹ tó máa wà nú, ó máa wà nú kíní, á wá máa nà ọrùn síta báyìí, á wá mú ẹnu á nà síta báyìí. Ah, ayé ẹ̀ ti làbá o. Ẹ Abiyamọ Ayé, welcome. Ẹ̀yin èèyàn, ẹ lọ bá wa follow Abiyamọ Ayé ni mí, Abiyamọ Ayé ni mí. Ẹ lọ follow ẹ péèjì Abiyamọ Ayé tuntun nìyẹn. Ẹ lọ bá wa follow péèjì yẹn, ẹ lọ bá wa follow péèjì yẹn kó tó tọ́la ká ti bẹ̀rẹ̀ sí rí 1,000 views, followers lórí ẹ̀. Ọ̀yẹ́sẹ̀ sí ni. Ẹ̀yin èèyàn, ẹ lọ follow péèjì yẹn. Kò sí ní tàjọ wà fúnra wa náà fún pé kájọ máa gbéra wa níyì. Ẹ worú ìgbẹ́ yìí mi káyé ń sìn gbogbo wọn, ohun tó bá fẹ́ jẹ ọ̀fẹ́ kẹ́lùmíì kọ́ gbórí. Ó ti tán fún yín, ó ti tán fún gbogbo yín. Ẹ wo irú bí gbogbo inú team yín ṣe rí. Odindi team méjì tẹnu tó powerful, Oko Nation, àwọn yẹn wọ́n ń jẹ̀wà ní Kùjé. Ìyá yín, èpè lọ́ fi ń sìn lọ́sàn-án lóru. Pépè ọba ṣe ń sàn lè pè ìjòyè mú. Thank you, welcome. Ní èpè ọmọdé mu lè pè àgbà mu. Irú ìgbẹ́yìn ká yìí, gbogbo wọn náà ló ń pè, ló ń bínú sí olójú dúdú lẹ́yìn ìgbà yẹn, nígbà tó ń gba advert tí ò lè fún wọn ládvert, á tún wá máa ṣe yegede wọn. Àmúgbẹ lórí advert kinní kan kinní kan ilẹ̀, mo gba 5 million, mo gba kinní kan 12 million. Àwọn yẹn á máa pọ́n nǹkan sọ̀rọ̀ lásán ni. Ẹ mọ̀dí tó fi tóun náà fi gbé ojú ra ìjáde ni. Gbogbo fọ́tò ìdílé ẹ̀ ti wà lọ́wọ́ olójú dúdú, torí ẹ̀ ni òun ò ṣe lè lọ. Ohun tó ń dun olójú dúdú nìyẹn pé ó try láti rí ojú kò gbèrègbè yẹn, kò rí mú, ló jẹ́ kí yẹn lè ní free movement, ló fi lè lọ, nìyẹn fi lè fún ní chat, ló tún fi lè lọ bá nínú inbox, tó fi lè lọ kùn lọ́rọ̀ nínú inbox. Tí ìgbẹ́yìn káyìí tó bá dán irú ẹ̀ tó dán làjí ẹ̀ wò, pátá ẹ̀ máa ya lójú òbò ni, sorry, pátá ẹ̀ máa ya lójú ìdí ni. Tí ìgbẹ́yìn ká bá dánrú nǹkan tí kò gbèrègbè yẹn tó dánwò, pátá yèyè yín ká á bẹ́ lójú abẹ́ ni. I'm fine, Olúwatóyìn Ọmọlájídé. Ọ̀bíre, o gbọ́dọ̀ máa jẹ̀gbẹ́ torí ìgbẹ́yìnká náà lórúkọ ẹ̀. Ah, ẹ rò pé gbogbo èèyàn ní ẹ̀pá gbóyìnmíká ni, ẹ̀pá gbóyìnmíká. Ó tutù láwọ̀, ó gbóná nínú ni, torí bó ṣe máa ń wá gbóyin tó ṣe máa ń wá gbóyin yẹn, ọkùnrin ni gbogbo yẹn máa bu kó gbọ́dọ̀ máa jáde fóbìnrin. Olórí burúkú lobìnrin tí yín náà ní tẹ́yìn náà ń jáde fọkùnrin. Ẹ̀ ń sẹ́wìn ni. Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ irú chat yìí ń sìn yín, ẹ mọ̀ pé òun ti ṣe chat títí ẹ̀, àwọ̀ ò lè àwọ̀ ò gbà síbi inú àjọ ń fúnra wa díẹ̀ ni, but irú eléyìí ń sìn yín kò ní ba lára mu. Ibi tó ti ń fẹ́ tẹ kéré lórí tó ti fẹ́ wá máa wo chat yẹn, ibi tí mo ti bú, ibi tí mo ti fi bú, ọwọ́ ẹ̀ ti tẹ like. Àwa àti mú àti mólè. Ọ ò lè sọ wípé kò wá, òun ò lè parọ́ sí kó lóun ò wá sórí show mi, òun ò lè parọ́ kó lóun ò wá sórí show mi.
Ìgbájú ìgbàmú òun ni kẹríkẹrí ń bá lọ sóde. Ìgbájú ìgbàmú òun ni ṣó yẹn bá jẹ́ fún wọ́n tó gbọ́ ṣó lẹ́ẹ̀kan ṣó tó fẹ́ fò jáde fòrò fòrò, ó já wèrè ni. Nonsense. Mama, she claimed Last King was the guy called into your show. Okay, ẹni tó pè ṣe rí ẹ̀gbọ́n tó pè sórí show mi yẹn, tó pè sórí show mi yẹn, má fi mọ́yà ẹ mukun jíìbù mọ́yà hot ó wà ẹ tẹ̀lé ọ̀gá hot mọ́yà by then. Inta mc mukun ṣùfù ṣòyẹ mukun ṣòyẹ gad ẹ mukun like ó wà má fi ṣòyẹ ṣe. So ẹ̀gbọ́n tó pè sórí show mi yẹn gan, mi ìfẹ́ dákọ̀ ẹ̀gbọ́n ààyè brother mi kan tó pè sórí show mi, kò ń ṣe Last King, Last King ló pè, Last King tí mo rí gba bullet. Ṣé ẹ̀rí ẹ̀gbọ́n yẹn gan, ó dàgbà ẹ̀gbọ́n yẹn gan ti mí ní ẹ̀gbọ́n ni ìṣọ́wọ́ ẹ̀gbọ́n yẹn ṣe dọ́rọ̀ ẹ̀ lẹ́wọ̀n pé àgbàlagbà tó ń jẹ chewing gum pé kọ́ yín náà kọ́ wò ó dà pé spray bullet tí mo yìn níbi ìjẹta yẹn burú. Fi má fi ṣàní bullet tí mo yìn yẹn, bullet tí mo yìn yẹn ó burú, bullet burúkú mo yìn. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí wọ́n máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Tá a bá ti gbá wọn gbàkúgbà díẹ̀ báyìí báyìí tán. Zee Mama, Zee Mama, ọmọ ọlọ́wọ́n lálùbáríkà, Zee Mama, ẹkùn ọkọ ẹ̀ńsà dọ́ọ̀gì, ẹ̀ńsà dọ́ọ̀gì, ẹ̀ńsà dọ́ọ̀gì. Ẹ wo kíní fídíò Yèyé Bẹ́wàjì tó ń ṣò nísìn. Ẹ̀yin tí ẹrú òkété ẹ̀sùn wọn bí náà, ó yẹ ká náà ká yà lọ́dọ̀ yín, ẹ jẹ́ ká kí yín.